Primeboy táwọn ọlọ́pàá ń wá tú àṣírí ńlá nípa Mohbad. Kó tóó di páwọn ọlọ́pàá kéde páwọn ń wá mi ni mo ti fẹ́ẹ́ lọ́ọ́ bá wọn. Ó kàn wù mí láti lọ́ọ́ ṣàlàyé àwọn nǹkan tí mo mọ̀ nípa Mohbad fún wọn ni o. Torí ọ̀pọ̀ èèyàn tó mọ̀ pé ọ̀rẹ́ àtìgbà kékeré lèmi àti olóògbé ni wọ́n ń nàka àbùkù sí mi. Ṣùgbọ́n àwọn kan ní kí n ṣì mú sùúrù ná, kí n má tí ì lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n gbà mí lámọ̀ràn pé kí n jẹ́ káwọn ọlọ́pàá béèrè mi ná, lèmi náà fi rọra jókòó jẹ́ ara mi. Àmọ́ ó yà mí lẹ́nu nígbà tí mo kàn ṣàdédé rí orúkọ mi àti fọ́tò mi lórí íńtánẹ́ẹ̀tì pé àwọn ọlọ́pàá kéde páwọn ń wá mi. Mo ní háà, wá mi kẹ̀. Wọ́n ní wọ́n máa fún ẹni tó bá rí mi ní mílíọ̀nù 1 náírà. Bẹ́ẹ̀ wọn ò pè mí tàbí kọ̀wé sí mi tẹ́lẹ̀. Èmi ò rí lẹ́tà kankan látọ̀dọ̀ wọn o. Torí ẹ̀ ni mo ṣe tètè lọ yọjú sí wọn. Èmi ò kì í ṣe afurasí tó sá lọ rárá. Èyí àtàwọn àlàyé míì ló ń jáde lẹ́nu òǹkọrin hip hop kan, Ibrahim Owódùnní, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Primeboy, táwọn ọlọ́pàá kéde láìpẹ́ yìí páwọn ń wá, tí wọ́n sì ti rí mú lẹ́yìn náà. Ó ti sọ pé ọ̀rọ̀ tí kò kan òun lọ́wọ́ tí kò sì rá òun lẹ́sẹ̀ ní ọ̀rọ̀ ikú ọ̀dọ́mọdé olórin tàkasúfèé ní Ìléríolúwa Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad. Ó níyàwó olóògbé yìí, Ọmọ́wùnmí, ló fẹ́ẹ́ fọ̀rọ̀ ikú náà kọ́ òun lọ́rùn. Bẹ́ẹ̀ ló tú àwọn àṣírí kan nípa olóògbé náà àti ìyàwó rẹ̀ ọ̀hún. Nínú fọ́nrán fídíò kan èyí tí iléeṣẹ́ tẹlifíṣàn TVC ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan lásìkò tó lọ́ọ́ fa ara ẹ̀ kalẹ̀ fáwọn ọlọ́pàá lólú iléeṣẹ́ wọn níkẹjà lọmọkùnrin ọ̀hún ti ṣàlàyé ara ẹ̀. Ó ní kò síjà kankan láàrin èmi àti Mohbad, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ ìmùlẹ̀ ni mo jẹ́ fún un, torí láti kékeré ẹ̀ la ti ń bá ara wa bọ̀. Kò sí bí mi ò ṣe jẹ́ sí Mohbad. Báwo ni mo ṣe máa gba ìpè àwọn ọlọ́pàá tí mi ò ní í yọjú? Irọ́ nìyẹn. Látìgbà tá a ti wà lọ́mọdé la ti ń ṣọ̀rẹ́ bọ̀. Gbogbo ìgbà tí ìyáálé ìyá ẹ̀ kò sì ṣe dáadáa sí i, èmi ni mo dàbí màmá fún un tí mò ń ṣe bíi bàbá àti ọ̀rẹ́ fún un. Ọ̀dọ̀ mi ló ń gbé nígbà yẹn, mọ́mì mi ló ń bọ́ àwa méjèèjì. Mi ò sí lọ́dọ̀ ẹ̀ nígbà tó kú. Ọjọ́ Friday tó ṣáájú ikú ẹ̀ ló pè mí lórí fóònù pé kí n wá bá òun ṣeré ní Island. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó lóde eré kan tó fẹ́ lọ. Nígbà tí mo dé ọ̀dọ̀ ẹ̀ ní Island, à ń ṣeré, à ń ṣe fàájì. Ìgbà yẹn ló sọ fún mi pé òun mà ní oko eré kan tóun fẹ́ lọ ṣe ní Kòròdú lọ́jọ́ Sunday. Mo ní ẹ̀ẹ́n. Nígbà tó sì di Sunday ọ̀hún, a jọ lọ Ìkòròdú ni. Àmọ́ láàrin kan tóun àtìyàwó ẹ̀ ń ṣe gbólóhùn asọ̀, wọ́n jọ ń fa ọ̀rọ̀ kan nípa ìdílé wọn. Mo sì rí i pé ara ọ̀rẹ́ mi ti gbóná sódì, ìbínú ti rúbò lójú gidi. Ni mo bá dá sí i pé kó ṣe sùúrù díẹ̀, àfi bó ṣe yarí fún mi tó lé mi bọ́lẹ̀ nínú mọ́tò ẹ̀, torí mo ní kó má fìbínú bọ́lẹ̀ nínú ọkọ̀ fúnyàwó ẹ̀. Ó tán, kò síjà kan láàrin èmi àti ẹ̀ rárá. Ìyẹn ló ṣe yà mí lẹ́nu nígbà tí mò ń gbọ́ pé ìyàwó ẹ̀ ń dárúkọ mi. Obìnrin yẹn kàn fẹ́ mọ̀ọ́mọ̀ fi ẹrẹ̀ yí mi lára ni, ohun tí ò kàn mí ló ń dárúkọ mi sí. Ó tún fi kún un pé àwọn èèyàn kò tiẹ̀ mọ bí ọ̀rọ̀ ikú Mohbad ṣe wúwo lára mi tó, tó tún jẹ́ èmi ni wọ́n ń fẹ̀sùn kàn. Mo kàn mọ̀ pé kò sóhun tó pamọ́ tójú Ọlọ́run ò tó. Mo fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ọ̀rọ̀ Mohbad. Mi ò mọ̀dí tíyàwó ẹ̀ fi lọ ń dárúkọ mi lórí ẹ̀rọ ayélujára o. Bẹ́ẹ̀ lọmọkùnrin náà sọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.